Ewé kan ni àwa mọ́ lọ́dọ̀ tiwa, ó ń bẹ lẹ́yìnkùlé, ó ń bẹ lójúde wa, ó kàn wà lórí àtàn bẹ́ẹ̀ bìbà ni. Àtewé yìí, ewé táwọn èèyàn ń wò yìí, àtẹgbórí ẹ̀ ṣoṣo orí ẹ̀ yìí, èmi náà mo ṣe gan bàbá ẹ̀ ó kàlẹ̀ sà.
Ṣe rí ewé yìí ni wọ́n ń pè ní ewé lára.
Lára.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ewé lára yìí, ó ní funfun, ó sì ní pupa. Àti funfun àti pupa, ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ rẹ̀ tá a máa ń lò fún. Ó dà gẹ́gẹ́ bí làpálàpá pupa Àti làpálàpá funfun.
àti làpálàpá funfun.
Pupa ẹ̀wà lélẹ̀. Ṣe rí ewé ẹ̀ yìí, ìwúlò ẹ̀ má pọ̀ o.
Ó yá.
Ṣùgbọ́n nínú ìwòsàn àrùn, ewé yìí ní àwọn substances kan tó jẹ́ pé tẹ́ ẹ bá gbó, tó bá mú, yóò máa pa ẹ́ bí ọtí ni.
Ah, ewé yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Láyé ṣògógóró.
Bẹ́ẹ̀ ni. Tá bá wá rí ẹni tó jẹ́ pé irun ẹ̀ máa ń já jẹ, táwọn kòkòrò kan tó ń bò ó nínú orí báyìí, tó bá ti ń ṣe ewé yìí tó fi ń fọ orí báyìí, kòkòrò yẹn ó máa máa kú ni o.
Yóò sè é.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá mọ̀ mú fọ orí.
Yóò máa fi fọ orí ẹ̀, yóò máa fi pa orí ẹ̀ láàárọ̀ láàárọ̀, lálẹ́ náà yóò tún fọ.
Léwé yìí náà.
Bẹ́ẹ̀ ni. Gbogbo kòkòrò yẹn á bẹ̀rẹ̀ sí ní lọ, irun yẹn á bẹ̀rẹ̀ sí ní hù padà, torí pé àwọn kòkòrò joríjorí kan wà tó jẹ́ pé yóò ti ba gbogbo orí yẹn jẹ́.
Apárí ńkọ́?
Ó dáa fún.
Àbápárí ò lè lò?
Ẹ tó bá fi jẹ́ pé kòkòrò lọ sọ ọ́ di apárí.
Tí èyí gẹ́gẹ́ bí national apárí lò.
Bẹ́ẹ̀ ni, ó lè lò ó. Ìyẹn nìkan kọ́ lewé yìí tún wà fún.
Náà.
A tún máa ṣiṣẹ́ fún kòkòrò ara náà.
Kúrú náà.
Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí èso ẹ̀yìn náà? Ah, Tó dàbí ẹ̀gún yìí, kì í ṣẹ̀gún, ẹgbẹ́ òun mọ́ gbàmù yìí.
tó dàbí ẹ̀gún.
Iṣẹ́ ńlá ni o.
Èmi náà mú ṣe sà.
Òróró tó máa ń ní òróró, òróró ara ẹ̀ lásán. Ah! Èèyàn ní àrùn ọkàn ni, èèyàn ní àrùn ẹ̀dọ̀ ni, a máa ṣiṣẹ́ tó pọ̀ fún. Spiritually, eléyìí wá ní agbára jù ní èso ẹ̀ yìí. Àlùjọ̀nú ewé gbáà ni.
Léwé yìí.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá mú èso yìí, tó bá fi sí, tó bá kàn ẹ́ báyìí, tó kàn ẹ́ báyìí, tó wá gbé sínú agbada pẹ̀lú orí ológbò tó ti ṣọdẹ dáadáa.
Ológbò tó ti pẹ́.
Tó ti pẹ́. Orí ẹ̀ tí o bá jó papọ̀ báyìí, tó kàn fi atare kan sí. Ah, Mi fẹ́ sọ tán.
Bàbá. Bàbá, Ikọ̀ atare kan àbí oró atare kan péré?
Ẹ́? Ikọ̀ oró kan kọ́kọ́, ikọ̀ páàdì.
Páàdì kan, Bọ́ǹchì kan báyìí.
atare kan. Tó bẹ́ẹ̀ jó tó jó tán, tó di lẹ́bú. Ẹ́ ṣe rí ẹ, owó ń tẹ́ lọ́wọ́ mi, ó ti kúrò nírú ẹni bẹ́ẹ̀ o. Ẹ̀yin ìrí bá ti ṣe dáadáa, ọjà mi ọ̀yá, ó kúrò nírú ẹni bẹ́ẹ̀ o. Ó máa máa yà yẹn lẹ́nu ni bíi dẹ́ni.
Irú ẹni yóò sì ní Fọlá pìtàn.
Ẹ má lọ ọbẹ̀ yẹn o.
Àkímọ́dé bẹ́ẹ̀.
Ah, má lọ ọbẹ̀ yẹn o.
Ọ̀dà.
Má fọlá pìtẹ̀, àá ṣiṣẹ́ ẹ̀ lọ́tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni kí ọrọ̀ ajé wọlé, ọ̀tọ̀ ni kí kọ́ má tẹ̀ kó dé mọ́lẹ̀.
Ká sustain, ká maintain ẹ̀.
Ẹ òun ló fi jẹ́ pé ẹni tí ọlá bá di 70 years ọ̀pọ̀.
Irú àwọn bàbá ọkọ ya Eleganza. Àlòlọ́jọ́ ogbó ni.
Àánú Ọlọ́run ni.
Allah Akbar.
Bẹ́ẹ̀.
Àlòlọ́jọ́ ogbó ni.
Àlòjọ́.
Kò sì ní tán láéláé. Tí a náà ní bàjẹ́.
Tí ó ṣe wá wà yìí, lílò rẹ̀, ẹ fẹ́ kí n kọ́ àwọn èèyàn nìyẹn.
Bàbá ẹ kọ́ wọn, èmi náà fẹ́ dàbí Eleganza, kọ́ ló ń ṣàánú mi. Ó yà.
Ó ṣiṣẹ́ bí Eleganza ni o.
Pẹ̀lú ògo Ọlọ́run, à ń ṣe báyìí náà. À ń ṣe.
Milk lèyẹn fi máa ń lo kínní.
Tí ẹ bá jó tán.
Tí ẹ bá jó tán, kó kàn máa bu díẹ̀, kó máa bù sínú milk. Ìwọ dẹ́ wò láàrin ọ̀sẹ̀ kan, tó o bá pè mí wípé ọmọ àbẹ̀rẹ̀ sí ní nǹkan má bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ fún ẹ ní lẹ́nu iṣẹ́, nǹkan má bẹ̀rẹ̀ sí ní gòkè, ọmọ àbẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ gbà, ọmọ à ń rí.
Lọ́tùn.
Ẹ wo, ṣé kí n tún sọ mí ni?
Bàbá, ẹ sọ mí yẹn lákùn, wọ́n pè yín, àwọn yóò pè yín.
Tí wọ́n ń fi òkété ṣe pẹ̀lú ẹ̀ ọ̀pọ̀.
Òkété.
Èyí tá à ń fi ọ̀gà ẹ̀rùn kì í yán kórí ó má hurun, kí n tó ná mí tán.
Kí mi ti wọlé.
Kó mi ò ti dé, ẹ̀rùn kì í yán Bẹ́ẹ̀ ni.
kórí ó má hurun. Bàbá.
Ànẹ̀mú báyìí ní tọ̀gà. Ṣe rí nǹkan tí wọ́n fi kinní yìí ṣe, nǹkan tó pọ̀ ni o.
Tó sì wà lẹ́kùlé tiwa.
Ọ gbọ́dọ̀ máa Torí ẹ̀ ibi tó ti máa ń hù sí jù, wàá rí i pé bí ìtọ̀ tí orí àkìtẹ̀ ló máa ń pòròdúsì kinní yìí jù.
táwo bí àwọn kan kakú gbó lásán ni.
Níbo lẹ́yìn ti já?
Ẹ ẹbí ẹkùlé náà ni.
Àwọn òmùsìn kankan, àwọn kan sáà wò pé elékàn tiẹ̀ lálẹ́ wù ń tiẹ̀ ní.
Ah, kọ́ lálẹ́ wo, àánú Ọlọ́run wà lára ẹ̀ o.
Àánú Ọlọ́run bẹ́ẹ̀.
Àánú Ọlọ́run bẹ́ẹ̀ tó pọ̀ gan-an.
Bàbá, ṣe á rí pé bàbá, àwa làwa láǹfààní pé àwa ilé ìkúlẹ̀ tiwa o, àwọn kò tiẹ̀ rí rárá. Àbá àwọn tó wà ní òkè òkun, bẹ́ẹ̀ bá fẹ́rù ìtì ẹ̀sọ́ yìí, ṣé bàbá kàn sí ẹ̀ ṣe fún yẹn?
Ní agbára Elédùmarè, ní agbára Elédùmarè. Àbí ìṣiṣẹ́ iṣẹ́ mi ọ̀yọ́ ìlàkójọ ìní nǹkan kan, nǹkan tí a fi ń kun lóríṣiríṣiríṣiríṣiríṣi ọ̀nà tá a bá fẹ́ gbé gbà la máa ń gbé Bẹ́ẹ̀ ni, ó ṣiṣẹ́ dáadáa tí ó sì ní side effect kankan.
tí ò ṣe gbé sórí afẹ́fẹ́.
Àánú Ọlọ́run ló wà ń bẹ̀ o.
Àánú ni.
Bẹ́ẹ̀ ni, kò ní side effect kankan, kò lọ́fọ̀ gan. Bẹ́ẹ̀ ni, nígbà wọn bá ti parí ẹ̀, nǹkan tó dáa ni.
Bàbá, èyí tẹ́ sọ yìí, pupa lẹ sọ yìí, funfun ẹ wá ń kọ́.
Ẹ tó bá jẹ́ funfun ẹ̀ wá ni, iṣẹ́ tìyẹn náà tún pọ̀ tí ò lóǹkà.
Ẹ sọ bí méjì mẹ́ta náà.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá jẹ́ pé àlákàlà máa ń bá jà jù ní gbogbo ìgbà, kó má ti fi
Kó tó dijú pẹ́, ó ti lọ.
Lálàá tó bá ti mú òun àti àìdán oníṣu pẹ̀lú funfun yẹn, tó bẹ́ẹ̀ kó papọ̀ tó jó ẹ, kódà kó máa fi fọ́kọ̀ mu lásán.
Àdúrà ó gbà.
Gbogbo àwọn àlá jákujàku tó rọ́ láwọn ẹ̀mí tó ń gbé àlá ń wá.
Bàbá, wọn á rìnyàn mọ́lẹ̀, wọ́n á rìnyàn mọ́lẹ̀ báyìí kó fẹ́
Wọ́n ń gà mọ́lẹ̀ tó máa dàbẹ́ ní pé
kó mọ́ ní Jésù pé ó fẹ́ pé Muhammadu kò tó tiẹ̀ sáko kò lọ.
Àwọn yẹn, àwọn tó gba ẹ̀mí kan nínú environment tó wà yẹn, òmíì ó lè jẹ́ ara ológbò ẹgbẹ́ ilé wọn tí wọ́n ń lo ológbò yẹn láti fi press ẹ̀ mọ́lẹ̀ kó má lè dìde, tàbí èyí tó jẹ́ wípé àwọn àlùjọ̀nú kan tí wọ́n ń ṣeré káàkiri, tàbí àwọn àgbàlagbà tí wọ́n bá ń rìn mọ́lẹ̀.
Àwọn mọ̀mọ́ mi.
Ó yàtọ̀ fún sleeping paralysis o.
Tó àti títì yẹn rí lórí ìkànnì yìí.
Ó yàtọ̀ o. Eléyìí physically ni wọ́n mọ̀ yìí pé wọ́n wá ń rin òun mọ́lẹ̀ ni, kì í ṣe pé nítorí pé òun sick.
Bàbá,
Tó bá dàbẹ́ ní pọ́ lajú lẹ̀, kò dẹ̀ ní lè dápá gbé, kò ní lè dẹ́sẹ̀ gbé.
ṣé kì í Ṣé kì í sì kúrú arísìkí?
Ẹ wọ́n máa affect ẹ.
Tọ́ rìnyàn mọ́lẹ̀ lónìí, tọ́ rìnyàn mọ́lẹ̀ lọ́la.
Ọmọ máa affect ẹ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu iṣẹ́ rẹ̀ náà tí a rí pé nǹkan ò lọ déédéé.
Káàsà, ẹ tó bá ti à ń bóbi sùn náà nǹkan lójú, ó bá ti sùn pẹ́ báyìí, ó ti
Òun ti bóbi sùn tiẹ̀ nìyẹn.
Tí ó mọ̀ dára gidi.
Ìyẹn ní ọ̀dà, torí wípé ẹni yẹn oore kan ń bọ̀ fún un tó ń retí.
Wọ́n sì ti gbà á.
So wọ́n á wá jẹ́ kí oore yẹn kó má tètè tẹ̀ ẹ́ lọ́wọ́, tàbí kó máa ní disappointment, tàbí kó máa ní promise and veil Irú yẹn ní ọ̀dà, tàbí kó má jẹ́ kó tiẹ̀ lákòjọ pàápàá.
káàkiri.
Akẹ́rì pé wọn kẹ̀ lákòjọ náà ni á dẹ̀ máa ṣiṣẹ́ bí akúra, ṣùgbọ́n àkójọ ò ní wá.
Ṣó wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ wà rẹpẹtẹ. Gbogbo àwọn nǹkan báyìí, àwọn èèyàn kan kéékèèké náà ni tí wọ́n máa dá wọn lẹ́kọ̀ọ́.
Tí ó sì bọ́ ń bẹ̀.
Ní agbára Elédùmarè, àwọn nǹkan kéékèèké ni.
Àbẹ́ fún wọn ní nǹkan, àbẹ́ fún wọn lẹ́ẹ̀kan ń bẹ̀, ẹni nǹkan kéèké ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan kéékèèké ni.
Ẹ fún lẹ́ẹ̀kan ká mọ́ lọ́lé wa. Ẹ fún lẹ́ẹ̀kan, ẹ fún wọn nìkan.
Ṣé pé Nípa ìbálòpọ̀ àbí
Ìbálòpọ̀ ojú oorun, àbí wọ́n rìn yàn mọ́lẹ̀, kí lèèyàn lè ṣe ní kékeré?
Tó bá ní ewé olóòórùn gọ̀.
Ẹ sọ́jọ́ yẹn náà.
Bẹ́ẹ̀ ni, tó bá gùn, á wá lọ fi ọwọ́ sáré, á lọ fi ọwọ́ á lọ fi mú ẹ̀yẹ náà.
Ẹ̀yẹ náà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sọ́nà.
á Sáré jù sí, á wá lọ.
Bí bá fi síbí gbé ńkọ́?
Ọwọ́ ni.
Ọwọ́ mi.
Èyí jó yẹn lọ́wọ́, ebi ẹ gbé súnmọ́ bí iná ẹ̀ dẹ̀ mú báyìí.
Àgbẹ̀sọ́wọ́ kolopọ́ọ̀tù.
Kò ní jó yín lọ. Bẹ́ẹ̀ ni, ọba ti gún tó dẹ̀ fọṣẹ kó máa fi wẹ̀.
Yóò bọ́ mbẹ́. Àbá mú nọ́mbà yín kalẹ̀ lórí ẹ̀, àwọn èèyàn wọ́n fẹ́ pè mí.
07018771802. Lẹ́ẹ̀kan sí, 07018771802. Bàbá Gbélérò ọmọ àṣẹ lògùn èyí.
Ó dàbọ̀.